Ọ̀sìn má borúkọ ẹbí jẹ́. Torí ayé tó fẹ́ jẹ. Gbogbo abanijẹ́ nítorí àti jẹ́. Ìyá lẹ́ padà jẹ́. Ìyá lọ́nà má bà tèmi jẹ́. Àtẹnu oníjẹkújẹ. Mo fi ń kí gbogbo ẹ̀yin bàbá bàbá kọ́lọ́ ń járí gbogbo yín pẹ́ o. Látàtà ajal. Ẹni bínú bí n bá ṣe mú wá ní kẹ́ bá mi gbà. Kọ́lọ́ ń kó jẹ́ kárí gbogbo yín pẹ́ o lọ́la Muhammadu bàbá Fatima. Èmi ní látàtà ajal bàbá wí kókó. Wàlá tàtà akhar. Kún jahida bidu'ai wa dawai. Mọ̀lánà Dana Aziz, mákànjú ọ̀la ispir. Mákànjú ọ̀la ispir díẹ̀ lọ́kù famnun. Onílé koro ń sírí, ọ̀làṣìmàdùn yóò sírí. Ẹ̀rí ọlọ́run ló mọ wákìtí tí láńlọ́ọ̀dù báyìí tí. Kò lè yọ mú gbọ́, àwọn ọlọ́gbọ́n ni mò ń kọrin tèmi fún Hafizu Mobọ́lájí. Torí ìpọ́jẹ́ mi ní nǹkan ní Ṣáínà, ẹ má tì mí ní tìkùtì, mo forúkọ lọ́hùn bẹ̀yìn o.
Thank you.
Gbogbo ẹ̀yin àlùfáà, ẹ̀rí bójú gbogbo yín ṣe tutù dáadáa. Ohun tó jẹ́ rọrùn fún mi láti dákọrin ni pé ohun tí mo fi bẹ̀rẹ̀ gangan lẹ́yìn àlùfáà. Mo lè ṣe báyìí dọ̀la o tó bá ti jẹ́ títẹ̀ ẹ̀yìn àlùfáà. Mọ̀lánà wí kó kọ́lọ̀ ń kọjá kárí bàbá pẹ́. Bàbá Dan ká bá mi sọ fún ọ̀tá mi pé mo ti bá a ríṣẹ́. Ẹ kàn máa mú point. Ẹ bá ń sọ fún ọ̀tá mi pé mo ti bá a ríṣẹ́. $1 million lọ́sẹ̀ lówó táwọn máa san fún àmájúlé ọ̀run ni. Ẹ bá ń bẹ kó tẹ̀ pamọ́ṣẹ́. Ẹ wí fún kó tẹ̀ pamọ́ṣẹ́. Ẹ rí gbogbo àwọn bàbá bàbá kọ́lọ́n kó jẹ́ kárí gbogbo yín pẹ́. Ńlá máa wù ẹ ò rí pọ́pọ́n ti sún. Má lọ bí kankan mọ́, wà níbi tó wà yẹn náà. Ńlá máa wù ẹ ò rí pọ́pọ́n ti sún. Adúpẹ́ fọlọ́hún tó falùbáríkà sí kéwù wa. Má dára rẹ láàmú látàrí ọjọ́ òun jọ̀hún làwọn èèyàn ti ń lọ lé kéwù. Àwọn tí ó máa rílì mi mọ̀, táwọn máa válù mi mọ̀, wọ́n sọ pọ́lẹ̀ ló ń kéwù, wọ́n ló níranù ló ń kéwù, wọ́n lẹ́ni tó less busy ló ń kéwù. Àti wá dúpẹ́ fọlọ́hún, iṣẹ́ mímọ́ tàn sọ, ó ti wá níta kọ́ fà àwọn lọ́ọ̀yà tí ń wá wa, ẹnjìníà tí ń wá wa, aláwọn dókítà tí ń wá wa, wọ́n ti ń dé táì wálé wa, wọ́n wọ súùtì wá bá wa. Ńlá máa wù ẹ ò rí pọ́pọ́ ti sún. Ńlá máa wù ẹ ò rí pọ́pọ́ ti sún. Àdúpẹ́ fọlọ́hún tó fàlùbáríkà sí kéwà. Ẹ ò rí pọ́pọ́ ti sún. Ńlá máa wù ẹ ò rí pọ́pọ́ ti sún. Àdúpẹ́ fọlọ́hún tó fàlùbáríkà sí kéwà. Àti pé ìṣọwọ́ múra ẹ̀yìn àǹfààní sẹ́yìn ti dá. Mọ̀lánà wí kókó kọ́lọ̀ kọjá kárí bàbá pẹ́ òun lọ́la Muhammad tó wa. Ọ̀gá wa ni ẹ ti wà níbẹ̀ tipẹ́tipẹ́, ẹ ò kúrò níbẹ̀ rí, ẹ ò ní kúrò níbẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ìṣọwọ́ múra ẹ̀yìn àǹfààní sẹ́yìn ti dá. Dan ìṣọwọ́ múra yín gangan kò sí kẹ́ ẹ má wù ni. Tẹ bá múra tẹwọ́ gíní, ojú yín á wù ni. Tẹ bá tún wá wọlé àdàbí pọ́n bí yín mọ́. Ẹ rí ni gbogbo àwọn tá a fẹ́ fi ṣe mọ́tínà lánàá, gbogbo wọn ni wọ́n padà ń tò fún nọ́mbà 4, wọn ò wá ráyè mọ́ rárá. Bàbá wí kókó kọ́lọ̀ ń kọjá kárí bàbá pẹ́. Mọ̀lánà Sheikh Isiaka Awi Kónkó. Mọ̀lánà Sheikh Abdulrahman Muhammadu Bello Awi Kónkó. Ẹ má bínú bàbá kọ́lọ̀ ń kọjá kárí yín pẹ́. Orúkọ ọ̀gá mi kan ló kó sí mi lẹ́nu yẹn, olóko dáná.
Mo fa nábì Muhammad bẹ̀yìn, mo fi Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim, mo fi kí bàbá wa wí kókó kọ́lọ́ nkọ́jẹ́ kárí bàbá pẹ́. Mọ̀lánà wí kókó ẹ̀ wò àsìkò mọ́lídìí làwà yìí. Kọ́lọ́ nkọ́jẹ́ kárí bàbá pẹ́. Ẹ̀ ṣeun ọ̀gá wa, wọ́n náwó Ajíṣọpẹ́ lọ́wọ́lọ́wọ́. Ajíṣọpẹ́ má ṣe bínú, mo máa ṣe transfer àti tèmi gangan sí ẹ. KB Entertainment iná ò ní tán àwọ̀ rẹ̀ lọ́la Muhammadu. KB Entertainment ẹni ní òkú ọmọ ẹni ó yìnbọn fún. KB ẹni ní òkú ọmọ ẹni ó yìnbọn fún. Wọ́n lè yan arábàmbí àkọ́kọ́ ní bàbá wa KB Entertainment. Àwọn àwọ̀ arábàmbí o olóró yálù. KB Entertainment ló jẹ́ ní ká máa yọnu sí wa. Má jẹ́ bọ́lẹ̀ níbi tí mo wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Bọ́lájí. Gbogbo ẹ̀yin bàbá bá kọ́lọ̀ ń kọjá ká bàbá wa wípé òkò kọ́lọ̀ ń kọjá kárí ọ̀gá pẹ́.
Lọ́nílẹ̀.
Ṣáínà ẹ̀ ń pariwo. Sultanu Bello, Sultanu Bello alára afa mi ni àjọṣayé ní Maka, àjọṣayé ní Mẹ́dínà. Ajá Abdulaziz Aláùsá iná ò ní tán àwọ̀ rẹ ọkùnrin ọlọ́run. Mọ̀lánà wí kókó kọ́lọ́ ń jẹ́ kárí bàbá pẹ́. Ẹwà fáà tó ṣe mọ́díwù fún wa. Alálùbáríkà gan ńlá fáà yẹn. Mọ̀lánà wí kókó ẹni tọ́wọ́ máa ń bẹ̀ lára rẹ̀ tó bá dojú àgọ́ ẹ̀ máa mọ̀ dáadáa. Adúpẹ́ fún yín. Ẹ ti wẹ gbogbo ọwọ́ tó wà lára wa dànù o. Mọ̀lánà wí kókó ẹ wá dákun ẹ jọ̀ọ́. Mo fà láyé Mọ̀lánà Sheikh Ibrahim mo fi bẹ̀yìn. Ẹ bá mi ṣàánú àbúrò mi o. Ajíṣọpẹ́ gbogbo ẹ̀yin bàbá ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàánú Ajíṣọpẹ́ o. Ẹ bá mi fún lóko lọ. Ẹ bá mi ṣàánú Ajíṣọpẹ́ gbogbo ẹ̀yin bàbá Dan ẹ jọ̀ọ́ náà. Mọ̀lánà Dan, Mọ̀lánà Dan Aziz aláyé òwojú mi rárá o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá mi ṣàánú Ajíṣọpẹ́ Dan. Ẹ tiẹ̀ bá mú dání lọ Mọ́kà, ẹ kàn ní kó pé báàgì yín dání o. Hafizun Bọ́lájí ó rọrùn fún yín. Mọ̀lánà Wíkókó gbogbo ẹ̀yin bàbá bàbá ẹ bá mi ṣàánú Ajíṣọpẹ́ o. Alálùbáríkà ọmọ ni mo fọlọ́ ń búra, mi ò lè gbàgbé láéláé. Ajíṣọpẹ́ ó ṣe program kan ní Lady Luck yìí náà, lèmi àtàlájí Aziz ìyá rẹ̀ wá, àwájọ ń kọrin òòjọ́ mi lórí stage. Àwa ń gbà á fúnra wa lọ́jọ́ tí mo wí. Ajíṣọpẹ́ ò ti ń bà bọ̀ nínú ayé, àìní stature ni ò jẹ́ mọ̀ pé ó ti ń gbò àwo ti ń lọ. Àìní stature ni ò jẹ́ mọ̀ àwo ti ń lọ. Gbogbo ẹ̀yin bàbá ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàánú Ajíṣọpẹ́ o, kọ́lọ̀ ń kọjá kárí gbogbo ẹ̀yin bàbá wa bá pẹ́. Mọ̀lánà Wíkókó Ọlọ́run dá wa fúnra wa ni ká lè wúlò fúnra wa. Irú bàbá wo lè yí kò ra chicken wálé rí, àfi gúgúrú olóyin pẹ̀lú pọ̀nmọ́ tó láta, ẹni máa jẹ́ amúra ìyá mú mi dúró mú kan. Ọjọ́ tó tún jàjà ra súyà o kò ní tètè wọlé wá, tọmọ bá sáré pàdé ẹ̀ ṣe lálejò àkànrà alóyẹ̀kẹ́ ti sùn ọjọ́ lọ. Egun inú ọbẹ̀ rẹ̀ túwó níyàwó pẹ̀lú àwọn ọmọ jẹ. Wèrè wá ní kọ́bọ̀hún ṣàṣejẹ odidi ẹja àrọ̀ kan. Ó dáa jẹ́ ó di ijọ́ kejì, ó tún lẹ́lẹ́dì yẹnu kan o. Kò tún pẹ́ kò tún jìnnà, ó tún lòun fẹ́ jòjèjì ewúrẹ́. Bó ṣe ń jẹ àṣejẹ níyàwó ń fọkàn ṣe pé ó ṣe ló tilẹ̀kùn mọ́rí. Àṣọ ti tẹ̀ bá a pamọ́. Ó sọ̀rọ̀ ẹgbọ́n ohun tó wí, ìbá kọ́dà ṣẹ̀dá. Ó ní bá èṣù lápá kan níyàwó bá dá lóhùn lọ́lá kọ́dà àṣẹ̀dá ẹ̀ jẹ́ máa jèlé ó díjọ́ kan. Ìtọ́jú tó péye, àpọ́nlé ńlá ló yẹ fáwọn ìyàwó wa. Ọlọ́run náà ò kọyán àwọn obìnrin kéré. Ajísọpẹ́ àníjọ́fẹ́ yìí ṣàṣemọ́ lọ́la Muhammadu tọ́ra lọ́la Muhammadu Yasin. ID Noble báńkì ọ̀gá mi dada stability. ID Noble ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ gan. Èèyàn stability ọ̀gá mi dada ni iná nìtàn wo rẹ̀ lọ́la Muhammadu. Stability production, stability.
Production ọ̀rẹ́ mi ni, àjọ ń ṣe náà ni, àjọ wà náà ni, àjọlẹ̀pọ̀ náà ni, wọ́n jọ mọ̀ wá náà ni. Kò ní bàjẹ́ fẹ́ni kankan lọ́la Muhammadu bàbá Fatima. Èyí tí gbogbo àwọn bàbá bàbá tí wọ́n mọ̀ mí mọ̀ tí gbogbo kálukú retí, ẹ má bínú. Ẹ̀ṣẹ̀ tí òun láforíjì ní kúfúrú. Ẹni fẹ́ kọ́lé kò ní ṣọ̀tá hájárú. Ọlá kí ló ní tó wẹ̀wù kí burú. Gbogbo yín olódò ẹ̀kan yín olódò ni ẹ̀mọ́ ẹ̀mọ́ kankan nù gbogbo tí mo kọ́.
Ẹ tún gbé.
Mọ̀lánà Wíkọ̀kọ̀ àti gbogbo ẹ̀yin bàbá bàbá. Bọ́lájí Mr Lecturer màmá rẹ̀.
Ní.
Ó pọ̀.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ wálé, ẹ wálé pátápátá, ẹ wálé pátápátá, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ wálé, ẹ wálé.
Ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Alhaji wa Abdulhafiz, ẹ wá sà.
Mr. Lecturer. Ẹ wá.
Engineer, aláwọn jò dáa fún yín.
Àmín.
Àmín.
Ẹ má jẹ́ kí àwọn ìlú yẹn pọ̀, ariwo kọ́ ni music.